Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Sọ̀rọ̀ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ẹ wo, àlejò wa ti wà ní agbára tá làlejò wa ń tẹ̀ mọ̀ bí ẹni mo wò ní ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí ó tún jẹ́ alága fún àjọ tí ń pè fún ẹgbẹ́ tí ń pè fún àlàáfíà ní àgbáyé, èyí ń Lámìnà Kamiludeen Ọmọtóyọ̀sí. Ẹ bá wa kí àwọn ará ilé.
Ah, mo kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti máa wò mí ní àyíká yìí tẹ́ bá wà. A kú ojúmọ́ o, a kú dédé àsìkò yìí.
Àkókò àkọ́kọ́ rè, ìgbà àkọ́kọ́ rè tí ẹ fojú hàn lórí ètò yìí lọ́dún twenty 24.
24. Bẹ́ẹ̀ni.
A kí yín kú ọdún tuntun.
Ká máa kí n pé Happy New Year.
Ẹ kúlé.
Happy New Year.
Dédé.
Àbí ẹ já bẹ̀rẹ̀ ní àbájì gan, nítorí pé boko ọ̀bá jìnnà ilá èkó ìyún tẹ́ni tó ní oko Tó bá wà ní ilé.
tó bá wà nílé.
Orí ọ̀rọ̀ ibi tí orílẹ̀-èdè wa dé dúró yìí, òun ni kókó. Nǹkan wọn kọjá yìí, ìjọba ní ò sì gbé ló dàbí ẹni pé àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé ó tún ń dákún àwọn ìṣòro tá a ní ni. Lóòótọ́, a wò pé ó rí báyìí, ó rí báyìí, àmọ́ ó yẹ kíjọba ó ṣe bẹ́ẹ̀ kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tá a rí. Àwọn èèyàn wá ń ṣèwẹ̀hónú hàn lọ́tùn lósì. Kí ni èròǹgbà yín? Kí ni ohun tẹ́yin rò wípé ó yẹ kó jẹ́ ọ̀nà àbáyọ, àti àwọn bó la ti kọsẹ̀, àwọn bó la ti ṣí, níbo níjọba ti jẹ̀bi, níbo láràlú ti jẹ̀bi? Kí lohun tó yẹ kí gbogbo owó tiẹ̀ ṣe gan tá a ṣe?
Yeah, mo kí yín fún ìbéèrè tẹ́ béèrè yẹn. Àkọ́kọ́ ni pé mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé èmi tí mo wà ń bí lénìí, mi ò kí ń ṣe agbè fún ọba. Mo súnmọ́ aráàlú ní ìwọ̀n 99% ju ẹni tí ń jẹ́ ọba lọ. Mi ò gba owó oṣù lọ́wọ́ ìjọba kankan, mi ò bá ìjọba ṣiṣẹ́, bẹ́ẹ̀ mi ò gbowó oṣù ìjọba rí, àbí táwa bóyá pé ìjọba kan ló ń so anything tí n bá sọ lónìí, bó ṣe rí mo yìí sọ bẹ́ẹ̀. Aráàlú kan ò sì fowó rán mi àbí gba owó lọ́mọ bá wa sọ̀rọ̀ sí ìjọba. So eléyìí tí n bá sọ mílíọ̀nù tó bá jẹ́ pé ó ta bá ìjọba, kán mọ̀ pé ẹnìkan ò rán mi sí wọn. Eléyìí tí bá sọ tó bá ta bá aráàlú náà, kán mọ̀ pé ìjọba ò rán mi sí wọn. Yes, mo dúpẹ́. Àkọ́kọ́ ni wípé lóòótọ́ ni pé ìlú le ní Nàìjíríà lásìkò tá a wà yìí. Bọ́jẹ́ ká kọ́kọ́ wò ní 2012, gbogbo alámọ̀dí tìlú fi le báyìí báyìí, orí ọ̀rọ̀ subsidy one, ẹlẹ́ẹ̀kejì orí ọ̀rọ̀ dọ́là wa lélẹ̀ tí ó ti bẹ̀rẹ̀ sí ní gbó, tó ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ gidi gan sẹ́yìn. So tẹ́ bá wò lórí ọ̀rọ̀ subsidy yẹn pé subsidy removal, kí ìjọba tó wà mẹ́rin tó dé, oníjọba àná ló ti yọ subsidy.
Táwọn èèyàn ò sì fẹ́ gbọ́.
Táwọn èèyàn fẹ́ gbọ́, wọn àdẹ implement ẹ̀. Àwọn ń sá fúnrú nǹkan yìí nígbà yẹn ni wọ́n ṣe implement ẹ̀ náà fi sún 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 pé nígbà tẹ́lẹ̀ mi bá débẹ̀. Ṣùgbọ́n 2012, mi ò kéré, mi ò kí ń ṣe ọmọ ọwọ́. 2012, and I was part and part of the struggle, the protest against the subsidy removal nígbà tí wọ́n plan pé wọ́n fẹ́ remove subsidy.
Ó jẹ́ pé àwa kan support ká yọ.
láyé Àwọn kan, yes, àwọn kan support.
Àwa wà tá a support ká yọ.
Reason tí èmi fi join àwọn tí ẹ mọ̀ yọ subsidy gbà yẹn, òun ní nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Reason yẹn ni wípé tán bá jọ subsidy, nǹkan ọkọ̀ wọn ná kán tó lè regulate ẹ̀ padà, ó mọ̀ lè fẹ́ pẹ́ pé ah, nǹkan wọ́n ìjì ìyẹn ó mú nílùú nǹkan báyìí. Tẹ́ bá lọ wọ àwọn placard, ẹ rí i pé placard gbà yẹn, gbogbo placard àwọn gbé dání, gbogbo ẹ̀ base lórí pé nǹkan máa wọ́n, then hunger, nǹkan tí àwọn èèyàn tí Yes, n ta ṣe protest lórí mostly nígbà yẹn nìyẹn táwọn lé emphasis lé lórí.
Ebi ó wà nílùú.
Ẹlẹ́ẹ̀kejì wa ni wípé a mọ̀ pé wọ́n ti ọ̀rọ̀ subsidy ló ṣẹlẹ̀ ń sìn bọ̀. Ǹjẹ́ ìjọba tó ṣẹ̀ dé yìí, ǹjẹ́ Nàìjíríà, Nigerians, àwa tá a jọ mọ̀ Nàìjíríà, ǹjẹ́ a tiẹ̀ rò wípé bóyá orílẹ̀-èdè yìí ti bàjẹ́ rárá sẹ́yìn? Ǹjẹ́ a rò tó bá ṣe pa àrò, ǹjẹ́ a tiẹ̀ tún ní rò wípé tíjọba kan bá dé, kò lè ṣe láàrin ọdún kan, ọdún 2, tá a bá kan tara wa lókù? Mo ní fọ́nrán kan lórí fóònù yìí tí governor ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ yìí, orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Emir Sanusi Lamido Sanusi, tó sọ before election wípé tí ẹnìkan bá wá bá yín wípé tó ń bá ti débẹ̀ lọ́wọ́ kan ní Nàìjíríà ó sì máa dáa, pé ẹ má dá lóhùn o.
Irọ́ ló ń pa o.
Pé anybody tó bá ti débẹ̀, tó bá ti ní èrò láti yọ subsidy, ó fẹ́ tún Nàìjíríà sí ni, pé kò dẹ̀ ní rí ṣe ní kíákíá. Mo ní fọ́nrán yẹn.
Ó ní pé tẹ́nìkan bá bá ẹgbẹ́ wọn tó bá ti débẹ̀ lọ́wọ́ kan máa wá bẹ̀rẹ̀ sí sáláàsì tó sọ̀rọ̀ nípa subsidy, ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ CBN, ó sọ̀rọ̀ nípa dollar, everything, pé ẹ má jẹ́ àtọ̀rọ̀ wa, pé ó ní a fèsì nǹkan tí ó le acid gidi. Ó wà bẹ̀rẹ̀ lórí fóònù mo mọ̀ kípẹ̀ ni pé a fèsì acid tó le gidi. Ó ní ṣùgbọ́n kíní ẹ̀ máa padà wá sílẹ̀ tó bá rí pé lóòótọ́ ẹnìyẹn bá ti tẹ́lá ti tún Nàìjíríà sí. So ẹ wá jẹ́ káwọ́ Sanusi ò kí ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà ń bẹ̀ yìí, kì í ṣe ọ̀rẹ́ Tinubu. Ìfẹ́ nígbà yẹn àwọn ẹbí pé Sanusi gan bóyá ó root fún PDP ni nígbà yẹn, ntí plan táwọn yẹn ń rò nìyẹn. So kì í ṣe bóyá pé ọ̀rẹ́ Tinubu, mi ìdẹ̀sọ́pọ̀ ta Tinubu náà ni. So mi pé nǹkan tó sọ ń gbà yẹn, ó mọ nǹkan tó ń sọ because ó wà lára àwọn tí ó ń darí orílẹ̀-èdè yìí ní tó sì mọ̀ pa dáadáa nípa ọrọ̀ ajé.
nípa ọrọ̀
So ẹ jẹ́ ká wò ó, nígbà tó wá di pé ó ṣẹlẹ̀ báyìí, gbogbo àwọn táwọn sọ pé a fẹ́ kí Nàìjíríà dáa, fẹ́ kí Nàìjíríà dáa, ṣé àkànwó pé kíjọba kan débẹ̀ kó kàn ní tọ̀ ó yá ò lé ní o, nǹkan báyìí ní kó máa ṣẹlẹ̀ o, lọ́la nǹkan báyìí ní kó máa ṣẹlẹ̀. Bí ìṣòro kọ́ rí ní ìṣòro kọ́ rí ná. Ẹ jẹ́ kí n fún yín ní example. Nígbà tí láìpẹ́ èèyàn mi kan lọ ra cement, kó ra cement olú ọ̀sẹ̀ tí a ta lò tán yìí ni ó lọ ra cement nílùú Àbújá ń bí. Wọ́n ta cement fún ní bíi ₦7,500. Ó wá tóbi ijọ́ kejì àbí ijọ́ kẹta, ó wá padà lọ bẹ̀ kó fẹ́ ra another kínní, ó wá pọ̀ tó fẹ́ rà, wọ́n bá ní 9,200 ni. Wọ́n wá ní pé ah, cement tí mo sì wá rà níbí níjẹta, ó sọ wá di 9,200.
lánàá
Wọ́n bá ní kíní, wọ́n sábà bẹ̀rẹ̀ sí ní ṣùgbọ́n àti wọ́n wá sọ, woman yẹn wá dákẹ́. Ó wá di later, èmi àti àbúrò woman yẹn kan, àwa lọ síbẹ̀.
Obìnrin yẹn ò rà àbí?
Obìnrin ò rà, kò rà. Èmi àtàbúrò woman yẹn àwa lọ síbẹ̀. Sọ pé kò wọ́n ọmọ tá sọ bí pé sìmẹ́ǹtì yẹn ₦7,500 ni wọ́n tà fún wa.
Ni wọ́n tà fún yín.
Bó lẹ́yìn ṣe ṣe?
Ìtẹ́fún yìí pé àwọn aráàlú náà ẹ̀ tó wicked ó pọ̀ nù wa nìyẹn. Ẹ jẹ́ kí n lẹ́kàn sí gbogbo aláwa ní orílẹ̀-èdè yìí, àbí tá a wo fọ́nrán nígbà tí ààrẹ tó wà ń bẹ̀ yìí, nígbà tó ń sọ̀rọ̀ ní ọjọ́ tí wọ́n búra fún un. Torí ìmọ̀ràn, ẹ má jẹ́ ká wo tẹ́nìkan bá ń sọ pé ẹ kán dá subsidy padà bí kinní kan, ẹnìyẹn ò nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí ni o. Anybody tó bá ní kán dá subsidy padà, ẹnìyẹn, mo fi gbogbo ẹnu sọ, onítọ̀hún ò nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí ni. Àjọ wà ń bẹ̀ ní àjọ ń ra nǹkan tó jọ wọ́n yìí náà ni. Ọlọ́run kọ́ lọ́ sí ṣàánú everybody wa, kọ́ lọ́ jẹ́ kó dé kó tètè ṣe bí ó ṣe bí ó ṣe. Now, nígbà tí wọ́n ń ṣe campaign, ẹni tó ń díje nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ní tóun bá débẹ̀ Òun yọ subsidy.
òun ọ̀yọ́.
Ó tiẹ̀ sọ pé òun tó ta NNPC gan fún private kínní. That is one.
Àmọ́ àwọn pé títà títà ní tiwọn.
Obi láti Labour Party, ó níjọ́ tó bá débẹ̀, subsidy is gone. Kwankwaso, the same thing, ó náà níjọ́ tó bá débẹ̀ pé subsidy is gone. Likewise, bàbá tó wà ń bẹ̀ yìí, ó mì í pé ìmọ̀ràn gbogbo wa, because èmi ò rí kankan nínú àwọn tó jẹ́ member olóṣèlú, àwọn tá à ń sòsò mẹ́rẹ̀ẹ̀rin tá à ń sọ tí wọ́n bá wọn náà lead nínú gbogbo rẹ̀, tó wá sọ̀rọ̀ tako olùdíje ní ẹgbẹ́ wọn wípé irọ́ o, tẹ́ bá débẹ̀ bọ́ yọ subsidy o. Gbogbo wọn, wọ́n fẹnu kò yí pé tá a bá jọ subsidy, ìdẹ̀kùn ó dé. And not only the politicians, even among àwọn èèyàn tí wọ́n jẹ́ technocrats, ní tí wọ́n sọ náà ni pé kí subsidy sáà lọ. So subsidy wà lọ báyìí, kí ló kù? Bí a ṣe wá ojútùú sí ìpèníjà yẹn. Ṣùgbọ́n a lè dá gbogbo ẹ̀dá ìjọba náà bọ̀ ní kọ́kọ́ bújọba. Ibi tí màá fi bújọba lélẹ̀, kíjọba dákun, àkọ́kọ́ kí wọ́n jẹ́ kí òdiwọ̀n kó wà, kí scale wà. Nǹkan báyìí, iye báyìí wọ́n máa ta. Tó bá jẹ́ pé nǹkan tí ó ń wá láti ìgbọnnu ìjọba, pé iye báyìí ló gbọ́dọ̀ jẹ́ epo, iye báyìí ló gbọ́dọ̀ jẹ́ kìnìún báyìí, iye báyìí ló gbọ́dọ̀ jẹ́, kán ṣe gbogbo àwọn ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀rọ̀ oúnjẹ, bóyá kankan pa ni pé ká mọ wọn kílò nínú mo ṣe wáyé, mo ti ṣiṣẹ́ ẹran rí alápàtà, mo ti ṣe rí, mo kọ́ ni, mo dẹ̀ mo ṣe ní Àbújá, mo ti tẹran rí ní Kubwa. Mo fẹ́ sọ fún yín, 2007, 2008, 2009, Àbújá ni mo wà. Scale la fi máa ń ta ẹran o. Scale tẹ́ bá èèyàn tó bá ìlú Àbújá mo ti ń sọ̀rọ̀ yìí.
Kì í ṣe pé ẹ máa ń gé ní bá.
Scale làwa fi ń tẹran 1 kilo, 1 kilo, ẹ kilo kan. Tẹ́ bá fẹ́ ra 50 kilo, ẹ rà á wọ̀n. Ẹ tó bá dẹ̀ fẹ́ rà ní gígé, ẹ tó bá fẹ́ rà ní gígé, kì í pé wọ́n. Scale ló máa ń pé. Fact mo sọ yẹn, because tí n bá fẹ́ gbé ẹran sórí scale, ẹ sọ fún mi pé kí n yọ egun kúrò, màá yọ egun. But tí n bá fẹ́ ta fún yín ní pé ká sá mọ́lẹ̀, màá sá egun mọ́ fún yín. Sẹ́ńgẹ̀t.
Ó di àṣà.
Mo yá kí ìjọba yìí, kí ni kíjọba gbìyànjú láti jẹ́ kí ọ̀rọ̀ scale kó tún wáyé, kí wọ́n regulate price.
Ẹnìkan kàn jí láàárọ̀ kùtùkùtù wá kàn ní pé sìmẹ́ǹtì tó ń wo ẹnìkan mọ̀ tààrà.
Wọ́n tà.
Ìkànsẹ̀ ládùúgbò tí mò ń gbé yẹn, Coke ẹnìkan ta ní ₦300 níbi báyìí, woman kan ta ní 250.
Ẹ̀yin mọ̀,
Ẹ̀rí.
Mo wá bí woman yẹn léèrè pé Coke oníke ni mo sọ yìí o, 250. Mo wá ní, ah, ọmọ pé woman yẹn ní scholar. Mo wá ní, "Madam Scholar, ah, where you dey buy your own wey you dey sell am 250? I just want to know." Ó ní, "The price wey I dey buy never change where I dey buy am na." Ó ní, "And the same motor na dey carry am dey come give me, and the same place mo àti máa ẹ ti
Òun àtẹni tó ń ta tiẹ̀ ní.
Ọlọ́run ọba ń gbọ́.
Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ ti parọ́ ní eléyìí tẹ́ ẹ ń sọ bọ̀ yìí, aláàfẹ́ ra gáàsì, a fẹ́ ra gáàsì, èmi àti Prefect Kọ́ládé, Prefect Kọ́ládé yóò máa jẹ́ mi lẹ́rìí lóńdó báyìí. A fẹ́ ra gáàsì, a wá gbé gáàsì kalẹ̀, wọ́n wá kọ 1,050 naira sí. Nígbà tá a wá, mo wá gbé gáàsì kalẹ̀, mo ti wá sanwó tán pé kán ta 3 kg. A wá lọ ọ̀sàlẹ̀, a lọ ra ẹ̀fọ́ ìpètò ká ṣe ara ẹ̀fọ́, ara ẹja, ara gbogbo ẹ̀. À ń bọ̀ wá, ibi tá a lọ àti ìlò 30 ìṣẹ́jú, ńgbà tá a dé, wọ́n ti gbé gáàsì kúrò ní ₦1,050, ó ti di 1,150. Ọmọ ní gáàsì wọn sọ pé, "Ah, thank God o, pé my oga just call me that gas has come o, has gone up o." Now ó ti wá yẹ léètì mẹ́mẹ́, ó ti sọ di 1,150.
150.
Ṣé ìjọba nù?
Ṣé ó fọgọ́rùn-ún náírà sí.
So ẹ̀yin náà mọ̀ wò ó kí ní ẹgbẹ́ ṣọ́ọ̀bù síra wọn ni. Ọkùnrin ní máa ń ta Coke ti tiẹ̀ oníke 300, woman yẹn ta tiẹ̀ ní 250. The same place ni wọ́n ti jọ ń rà. So àwọn nǹkan báyìí náà, àwa tá a jẹ́ aráàlú náà, àwa náà ń dákun púpọ̀. Tẹ́ bá dẹ̀ wo ẹbí, màá tún bú gọ́ọ̀mẹ̀ntì lẹ́ẹ̀kan sí i. Gọ́ọ̀mẹ̀ntì ti ń ṣe tẹ̀tẹ̀rẹ̀ jù lórí kinní yẹn. Ẹ mọ̀ wo àwọn oní bread, àwọn ní kọ́kọ́ ní ìṣòro tá a ní jù lórílẹ̀‐èdè yìí, àwọn tó ń ṣe loaf. Wọ́n kàn sáré jí lára ọjọ́ kan, wọ́n bá ní pé torí pé wọ́n bá ní àwọn ti increase bread, kò dẹ̀ ní wálẹ̀ mọ́. Ní àti 1990 tí wọ́n ti increase price búrẹ́dì loaf yẹn, wọ́n ti reduce ẹ̀ rí. Ìkànsẹ̀lẹ̀ náà ní Kwara State also sometimes ago, tí ẹni ẹ̀yìn ta iye báyìí, tí ẹnìkan ta ní normal price tó wù, tẹ̀dẹ̀ kógun lọ́jà, tẹ̀ kó àwọn tọ́gì, tẹ̀ lọ síbẹ̀ káwọn ará àdúgbò tó wá yarí, ó mọ̀ di wàhálà, wọ́n mọ̀ arrest gbogbo wọn. Ó lè gẹ́gẹ́ ṣe àwọn èèyàn ọmọ yẹn léṣe wípé onìkan ni price ẹ̀ yàtọ̀ àti bóyá lọrin àbí borí bí about 2 or 3 years ago. Àwa náà lè tàbí ṣera wa lórílẹ̀‐èdè yìí, ó pọ̀ jù. Ẹ̀bẹ̀ tí màá tún wá bẹ gọ́ọ̀mẹ̀ntì ni pé kí gọ́ọ̀mẹ̀ntì sí border fún oúnjẹ.
Ẹ ṣeun.
Èmi ò ní kán sí border fún ọkọ̀ àbáwọn nǹkan míì bọ̀, kí wọ́n sí border fún oúnjẹ, kán jẹ́ kí rice ó wọlé, torí pé sẹ́ẹ̀rí àwọn èèyàn àti mú rice lórílẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí oúnjẹ àkọ́kọ́. Èmi báyìí, ọmọ Yorùbá ni mí. Personally, èmi gẹ́gẹ́ ò like àmàlà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Káàtì ẹni mo like ẹ̀bà, mi lè jẹ̀bà láàrọ̀, lọ́sàn-án, lálẹ́, kí n mọ jẹ́ lọ́sẹ̀ kan.
Yàtọ̀ sí-
Bọ̀ rice yẹn lè mọ jẹ rice gbogbo sásásá. So kíjọba àjọ kan sí border fún rice, àwọn kan tó kan sí border fún spaghetti, kan sí border fún òróró, kan sí fún noodles, kan sí fún àwọn kan tó bá mọ̀ yìí pé ó sà ní í ṣe pẹ̀lú oúnjẹ. Èmi ń rọ ìjọba kan jọ, wọ́n lè gba ọ̀nà yìí láti fi reduce hardship tó wà lẹ̀, torí pé tó ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe.
Ẹ ṣeun.
So ẹ̀yin èèyàn wa náà, mo dẹ̀ rọ̀ yín torí Ọlọ́run, ẹ mọ́ torí pé epo wọn kìíní kan times three, times four, ẹ ó lágbára. Mo bẹ́ nìkan sọ̀rọ̀ recent now, even rice táwọn èèyàn parẹ́ ní times three, times two ní iye tí wọ́n rà àti géèrè, wọ́n yọ owó ọkọ̀, wọ́n yọ gbogbo ẹ̀ tán, wọ́n ń ta ní times two, pé times two ni lókun láwọn. Ah, ìjọba ò sí dáadáa, ìjọba ìjọba ò sí dáadáa, wá wá ṣe bó ṣe wù ú, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Oníkálukú
So ìjọba àpapọ̀, mo rọ̀ ìjọba àpapọ̀ wípé kẹjọ torí tọlọ́run, ẹ sí border fún nǹkan tó ní ṣe pẹ̀lú oúnjẹ, kóúnjẹ wọlé. Èmi ò sọ pé kẹ́ ẹ sí border fún bóyá ọkọ̀ àbáwọn electronics, bọ́ nǹkan tó ní ṣe pẹ̀lú oúnjẹ, ẹ sí border. Ẹlẹ́ẹ̀kejì, àwa tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà tá à ń ṣe òwò, ẹ dákun, ẹ má jẹ́ ká kàn máa gbé price lé gbogbo àwọn nǹkan tá à ń tà. Ẹ má jẹ́ ká fààyè nira wa lára ju bó ṣe tọ́ àti bí ó ṣe tọ́ lọ. Ẹ jẹ́ ká tiẹ̀ ronú pé, ah, orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè wa náà ni. Ẹ so ọ̀rọ̀ mi lórí yẹn kò ní.
Mi ìmọ̀ bóyá òótọ́ lélẹ̀ ọkọ ẹ̀mí àmọ́sùn, wọ́n ní ó ti nípínlẹ̀ kan lórílẹ̀‐èdè yìí lọ́wọ́ yìí báyìí nísìn tí wọ́n ti sọ pé ẹ lè gbóúnjẹ tó bá ti pọ̀ kúrò ní orílẹ̀-èdè.
Niger State ni.
Nípínlẹ̀ Niger.
Àbúrò tèmi wà ní Niger State, ní Minna gangan. Ó tẹ̀ fẹ́ sí wedding ní weekend yìí, màá wà Minna.
Ẹ já lọ.
Ibi wọ́n sọ fún mi pé ẹ̀mọ́ rẹ̀ àjọlọ bí ẹ bá jọ ráyè.
Ẹ fún wa lówó. Ẹ fún wa lówó.
Wọn ò ní gbọ́ láyè kó gbọ́.
Ọmọ yìí sọ pé ní Niger lénìí, oúnjẹ ti lulẹ̀.
Ẹ rí.
Ó lulẹ̀ torí pé gbogbo àwọn máa ń kó ata Kó àlùbọ́sà, wá kó su, wá lọ́kọ̀ lálá, wọn gbà mọ́. Nítorí lè kó kọjá ní Niger State bọ́ sódì kejì sí làwọn nǹkan bí ìgbé ọ̀fẹ́ ra oúnjẹ bíi iṣu mélòó, àbúfẹ́ ra bíi rice mélòó. Àní níbi táwọn èèyàn wá wicked dé, rice ìbílẹ̀ gan, rice ìbílẹ̀, àwọn kan lọ rà á, wọ́n tún wá lọ rí báàgì ẹ̀ sínú báàgì ti foreign, wọ́n wá lọ ẹgbẹ́ àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run rárá.
Wọ́n pè ní Eré.
Adé tún máa pariwo pé ìjọba náà ni. Ah, ṣebí irú ẹ̀ ni. Àwọn èèyàn wicked. Ẹ wo Abá, fídíò kan ó surface láti Aba of recent, táwọn NDLEA kan lọ bọ́ sí ibì kan bí àtàn báyìí, bí àwọn ṣọ́ọ̀bù tó pọ̀ ẹrẹ báyìí, tó dọ̀tí báyìí, tí wọ́n ti ń ṣe Coke. Kò sí ọtí àbí nǹkan mímu tí wọ́n máa ṣe níbẹ̀.
Ṣe ń bẹ̀.
Wọ́n ń ṣe Coke, wọ́n ń ṣe Fanta, wọ́n ń ṣe Hennessy, wọ́n ń ṣe James. Kò sí nǹkan tó ń jẹ́ nǹkan mímu tó máa ṣe níbẹ̀. And these same people ni wọ́n tó ń kó sórí igbá ní ọ̀wọ́n gógógógógó.
Ẹ̀rí.
Ní àwọn bọ́ọ̀tù tó ń lò yẹn, bóyá bọ́ọ̀tù tó ń lọ sàlórí àtàn táwọn mọ́sà ni wọ́n ń lò.
Wọ́n refill.
Bóyá àwọn bọ́ọ̀tù yẹn ni wọ́n ń fọ̀ tí wọ́n kàn fi kíní dé o. Àwọn náà tún ta tẹ̀mọ̀ àsìkò nígbàmọ̀ nígboro. So ọmọ Nàìjíríà wa náà ní nǹkan tó yẹ ká ṣe lórí ọ̀rọ̀ bí nǹkan ṣe lè yìí. Àwa náà ní í ṣe. Ó yẹ ká náà ṣe kíni, ó yẹ ká náà ká dákún bí ìjọ ìdàgbàsókè yóò sì dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Kákan wọn mọ̀ sọ pé ìjọba náà ní gbogbo ẹ̀.
Ká kò lórí yìí o.
Àbí?
Ó ní kan tẹ́mi fẹ́ bẹ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí. Mi ò wá mọ̀ bí ó ti rí lọ́dọ̀ àlejò wa kó tó di pé a máa gbé pè. Nígbà tí ààrẹ Muhammadu Buhari ń bẹ ńbẹ̀, tí gbogbo nǹkan wọn, kò sí ọmọ Yorùbá kan tó ń bú tàbí tó ń fi ẹnu ṣáta ẹkùn àríwá. Buhari là ń fẹnu ṣáta. Nígbà tí Jonathan wà ń bẹ̀, kò sí ọmọ Yorùbá àbọ̀mọ Haúsá kan tá a rí tí ń fẹnu ṣáta ẹkùn gúúsù ilẹ̀ yìí. Jonathan là ń fẹnu ṣáta. Ó ti á jẹ́ tó jẹ́ pé lásìkò yìí, Yorùbá eléyìí tá a fi kọjú sí Tinubu, Yorùbá là ń fẹnu ṣáta.
Eléyìí tẹ́ ẹ sọ yẹn, Yorùbá gangan ló dá alẹ́, àwọn ganan ń ṣe jù. Yorùbá gangan ni ó ní ìṣòro yẹn, ìṣòro ayé Yorùbá ni. Ẹgbẹ́ Yorùbá yìí fẹ́ ríra wọn níbi tó bá ti ń dá. Yorùbá gangan ni Yorùbá. Ẹ lọ wo majority of the people tí wọ́n pàwọn gan ni wọ́n tiẹ̀ ní constructive criticism against ìjọba yẹn. Ẹ lọ wo majority of them, Yorùbá ni àwọn Yorùbá ni Yorùbá. Ọlọ́run ọba, ọmọ Yorùbá ni mí, ọmọ bíbí ìlú Òṣogbo ni mí, ọmọ Yorùbá ni mí. So Yorùbá gangan gangan, àwọn ni wọ́n ń criticize ìjọba yìí jù. Ilé ìjọ ẹ mọ̀, ó dáa kí ẹ criticize ìjọba, ó dáa, but constructively. Ẹ lè give advice lọ sí kíní kan, àwọn ni ẹ lọ rá àwọn oríṣiríṣi fọ́nrán, audio ni, fídíò ni, omi ìgẹ́jẹ́ ṣépè fún bàbá yẹn, omi ṣépè oríṣiríṣi àwọn ifo àwọn tí ó sọ̀rọ̀ nígbà tí Buhari wà ń bẹ̀ gan, bóyá torí pé àwọn èèyàn wọn tí wọ́n rò pé yóò débẹ̀, tí bàbá yẹn fi débẹ̀, bóyá gbogbo wọn débẹ̀, bóyá ni ìṣòro Yorùbá nìyẹn. Tí Yorùbá ò bá máa ṣe báyìí, àwọn Haúsá ò ní ṣe, Ìgbò ò ní ṣe. Fact mo sọ fún yín, torí bọ́n ti rí pẹ̀ ìbí àwọn tí wọ́n láwọn já àwọn èèyàn rẹ̀, àwọn náà ni wọ́n ń yẹ̀yẹ́ ẹ̀.
Tiẹ̀ náà.
À ń sọ̀rọ̀ kó
Ó ní tí orílẹ̀-èdè ọba da bọ́dẹ̀dẹ̀ ò dùn lóòótọ́ bí ìgbẹ́ni lórí, ṣùgbọ́n àwa tí a jẹ́ ọmọ ìlú náà, a kàn ní káwọ́ gbéra ká mọ̀ pé ìjọba ni, ìjọba ni. Ní ibi tí wọ́n wà, ibi tí wọ́n wà, kí ni nǹkan ipa tí wọ́n ń kó láti rí pé ìjọba yẹn dá? Ebi àwọn yẹn kàn wọ́n opportunity máa ṣe opportunity kékeré báyìí, àwọn ìsàlẹ̀ gbẹnu sí ni pé fẹ́.
N tó yà mí lẹ́nu ni pé ìjọba ìpínlẹ̀ Èkó láwọn ń kó, mo rí fọ́nrán kan tí wọ́n sọ pé wọ́n ń kó computer village lọ sí ibi tí ó fẹ̀ dáadáa, pé ibẹ̀ yẹn ó ti fọ́n jù, ó ti ṣe kinní kan. Ah! Tẹ bá rí wọ́n tún ti dé o, wọ́n fẹ́ ṣe kinní kan fún ẹ̀yà kan ni o, wọ́n fẹ́ ṣe kinní kan fẹ́yà kan ni o. Wọ́n wò wípé ṣé gbogbo nǹkan tíjọba bá ṣáà ti ṣe lẹ́kọ̀ọ́
Lẹ́nu láti attach ẹ̀yà mọ́.
Sẹ́ẹ̀rì kìíní kan tó wà tí mo tún fẹ́ sọ ìyẹn, àmọ́ lọ́rọ̀ yẹn tí ò wá ẹran, ìjọba yóò sì nǹkan tó bá fẹ́ ṣe, kò sí nǹkan tó nìkan ṣe lórí ẹ̀.
Ẹ̀yà mọ́.
Ìjọba ló mọ ìgbésẹ̀ tó ń gbé láti jẹ́ kí ìpínlẹ̀ rẹ̀ kó dáa. Ṣùgbọ́n mo fẹ́ sọ eléyìí, ẹ dákun, ẹ̀yin èèyàn wa tí ó jẹ́ pé federal government sáà ni à ń bú, là ń bú, là ń bú, là ń bú. Èmi ò ní kẹ́ stop láti máa bú federal government o. Ẹ máa bú wọn bóyá wọn gbọ́ tó bá wù yín. But èmi fẹ́ rọ̀ yín, why tí energy yẹn tá a lò against àwọn governors?
A ti ń sọ ní gbogbo
Lẹ́nu ìgbà tí ìjọba yìí débẹ̀, tí ò tí ì pọ́dún kan yìí tí wọ́n búra fún bàbá yìí, lẹ́nu ìgbà tó débẹ̀, gbogbo state pátá ní orílẹ̀-èdè Nàìjíríà ní IGR wọn ní federal allocation wọn tó lọ sí state ló ti times two, èmi times three.
Ìyẹn owó tí wọ́n gbà wọ́n gbà
Owó tí ń lọ sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Èmi mọ Yes, èmi mọ ti ìpínlẹ̀ tèmi.
Ọ̀ṣun, èmi mọ
Ọ̀ṣun ni mo ti wá tẹ́lẹ̀. Owó tó lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun kò tó ₦4 billion ní every month. Ní ìsìn báyìí, ó ti lé ní 7 billion. Yes, ó ti lé ní 7 billion lówó tó lọ sí ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀yọ́ 12
Ẹ dákun, kí nìkan tí wọ́n ń fi àwọn owó yìí ṣe gangan? Torí wípé tó bá sọ pé ìjọba kò sọ wá pé dandan, torí àwọn kan ká tó sọ̀rọ̀ àwọn ni wọ́n fẹ́ ṣe bíríìjì, wọ́n fẹ́ ṣe ọ̀nà. Ìjọba tó kúrò nínú ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọ̀dọ̀ tèmi sìn, torí pé ṣe bíríìjì tó ṣe sí onítorí àyà, ìyẹn ò ní kó affect owó oṣù àwọn òṣìṣẹ́, ìyẹn ò dẹ̀ ní kó má sanwó oṣù òṣìṣẹ́ ní time tó tó, ìyẹn ò dẹ̀ ní kó má ṣe ìwọ̀nba ọ̀nà tó lè ṣe, ìyẹn ò dẹ̀ sọ pé ká mọ̀ pa wá pé àbíbí ń pa wá. Ṣùgbọ́n ìjọba tó wà ń bẹ̀ yìí, adúrú owó tí wọ́n rí yìí, wáyé tí wọ́n ya eléyìí tó bá kúngbà tó máa sanwó oṣù òṣìṣẹ́ tán, kán yà sọ́tọ̀ láti jẹ́ kí ìlú kọ́kọ́ jẹun ná, Láti jẹ́ ìlú kọ́kọ́ rọrùn fáwọn èèyàn ná.
Kó rọrùn.
Ṣé dandan ni àwọn ọ̀nà tí wọ́n dẹ̀ láwọn fẹ́ ṣe yìí tán láwọn ńlá yìí ẹ́ mọ̀sọ̀ wọ̀nà kò sí nǹkan tó sọ àwọn ọ̀nà yìí gbàtà fẹ́ sọ fire bridge. Gbogbo àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé fire bridge múmú láyà wọn ju stomach infrastructure lọ. Èmi ń rọ̀ yín, kò sẹ́ tó rẹ̀ ní sẹ́ overhead bridge àbí ọ̀nà ńlá flyover, kò sẹ́ tó rẹ̀ ní sẹ́ flyover.
Flyover.
Owó tíjọba ń fún yín, ẹ lò ó, ẹ jẹ́ kí ibi mọ́ pa àwọn èèyàn láàrin ìlú. Ẹ lè ṣe lóòn fáwọn èèyàn náà, ẹ lè dá sí place àwọn èèyàn pẹ̀lú àwọn owó ìpọ̀.
Ìjọba tiẹ̀
Ìjọba tí wọ́n ń ya àwọn kan sọ́tọ̀.
Palliative tí wọ́n gbà lọ́dún tó kọjá kọ́.
Àní ìjọba tó ń fún wọn ní palliative, àwọn owó ńláńlá. Àwọn state mi gba 30 billion, òní gba 7 billion, òní gba 2 billion, wọ́n dẹ̀ ti gbà bí ẹ̀mí jẹ́mẹ́ta báyẹn.
Bílíọ̀nù 5.
So gbogbo agbára tá a kan ń lò lórí federal government, ẹ jẹ́ ká tiẹ̀ direct agbára yẹn náà sọ́dọ̀ àwọn state káàkiri. Ẹ jẹ́ ká ẹ wo orú gómìnà Borno State, gómìnà tó ṣe fi yan gan, orú gómìnà Borno yẹn.
Àbí? Bàbá Gànà Sùn.
Ṣé ẹ ti rí kó wá máa pariwo àbí kó máa pariwo pé òun fẹ́ ṣe flyover àbí òun fẹ́ ṣe bridge kan? No.
Ẹ já dókè lọ́hùn-ún, tá a bá ti padà dé ká máa tẹ̀wájú. À ń lọ, à ń bọ̀, àti dé.
Bọ̀,
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra data, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ padà. Ẹ̀yin tí ẹ bá wà ní ibi gbogbo, ẹ láǹfààní láti máa pè wá wọlé báyìí. Nọ́mbà tẹ́ sì pè wọlé sí ń bẹ ní ojú móhùnmáwòrán yín, òun ní lọ ní ojú móhùnmáwòrán yín o. Tẹ́ ẹ bá ti wá pè wọlé, ẹ rí dájú pé ẹ sọ̀rọ̀ yín ní ṣókí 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 nítorí àkókò wa. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó ń lágbára gan. Ẹ dákun, ẹ má wàá sọ̀rọ̀ àlùfàǹṣá síjọba tàbí sí ẹnikẹ́ni. Ní ṣókí, ẹ má kí wa, ẹ má bínú, ẹ má kí wa lọ́pọ̀, ẹ kàn sọ̀rọ̀ yín ní ṣókí. Ẹ ní ìṣẹ́jú àyà 30, 30 seconds. Ẹ̀rú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Ọ̀gá ẹ mi ò ní kí púpọ̀ sáà mọ́sákì fẹ́ kú sílẹ̀ àná.
Ah, bàbá wa láti Òṣogbo, ẹ ṣeun sir.
Ẹ ìpínlẹ̀ mọ́ sọ̀rọ̀. Ẹ ṣe rí ọ̀dà ẹ̀mí ká má kí púpọ̀. Ẹ pẹ̀lẹ́. Tó mo ẹ̀mí ká má kí púpọ̀, mi ò kí púpọ̀. Tí ẹ bá rí ẹsẹ̀ ẹgbẹ́ wá yẹn, ó sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kan tí mo dá ìkẹ́ gan. Ṣé wàá ṣe pàtàkì jùlọ ní ètò ìgbẹ̀jọba sí? Òun náà ní ọ̀rọ̀ káàkiri wọn sí bọ́dà. Ṣé rí ẹ̀fọ́ ìyá tara wa jẹ? Bí tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíì. Ẹ wọ́n ní ebi panú kọ́rọ̀ mi ọ̀wọ́ o. Ẹni tí orí bá pa kò sí sí àjọ ìgbésẹ̀ o. Lóòótọ́ kó fi jẹ́ pé àwa ọmọ Nàìjíríà náà á dára wa láàmú. Ọjà tó jẹ́ náírà 5 tí ẹni ká náírà 5 ẹni tó lè kú tẹ̀lé àlọ́ ta tó. Ṣùgbọ́n gbogbo ẹ̀yẹ wà lọ́wọ́ ìjọba. Kábàdí ká wo ká bojú wẹ̀yìn ká wo ẹ̀yìn. Ọjọ́ kìíní àná, ìjọba ní ẹgbẹ̀ tí kálukú bá tà tó bá wù ní kó máa tà. Lórí eré ìjọba ìlú ní àfẹ́ ti wà yìí o. Gẹ́gẹ́ bó tó wá sọ nísìnyí, tẹ bá lè gbé price jáde yóò dáa ju pé ẹ̀ka máa tajà tó lè tó wá wù wá lọ.
Ẹ ṣeun.
Ìyẹn ló kó bá wa báyìí o.
Ẹ ṣeun.
Tó torí náà ni pé kí ìjọba kó dàpọ̀ ìbílẹ̀ tó bẹ́ẹ̀ ìjọba kó bá wa sí bọ́dà. Tí a bá sí bọ́dà, ìlú rọ̀ díẹ̀ o.
Ẹ ṣeun.
Láì ṣe yẹ a ti wà ń bẹ̀ o. A ti wà lójú náà ni o.
Ẹ ṣeun. Ẹ ṣeun, àdúpẹ́. Ẹlú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Tá là ń bá sọ̀rọ̀ láti wo ní pápápá?
Orúkọ mi ni Comrade Abíọ́dún Àmọ̀fẹ́.
Láti bo?
Ó pè ní ìjọba ìbílẹ̀ Lágẹ̀lú.
Lágẹ̀lú nìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun o, ẹ tẹ̀wájú.
Ọ̀rọ̀ tẹ́ mú wá, ọ̀rọ̀ gidi ni, ọpọlọ yóò ní dàrú o.
Àmì àṣẹ.
Ṣe rí, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ní òkè lẹ́ ń wò,
Ẹ wò
ẹ wò sàlẹ̀. So àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ tó yẹ ká kíyèsí. So àìlákìyèsí ló dá wàhálà yìí lẹ̀, because àwọn èèyàn wa, ìwà burúkú wọn gan burú síjọba lọ. Mo rántí ìgbà tí wọ́n sọ wípé ká máa ta kéré tí wọ́n ń ta epo láyé bí abi June 12. Tó yẹ pé àwọn míì ń dé epo yẹn mọ́lẹ̀ tí àwọn OPC Odò Àgbà náà tẹ́ ń lọ ilé epo, tẹ́ lọ ń bá ilé epo tepo, tẹ́ lẹ̀ ń da owó yẹn síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ọjà tó wọ́n. Kí n tá a lè ṣe fún àwọn tí wọ́n ń mú ọjà tó ń gbówó lé ni pé kíjọba ó pàṣẹ káyọ̀ nìkan ta kínní, àwọn tí wọn ò bá ti wá gbọ́ kí wọ́n máa bá wọn ta, kán máa kó wọn dà sínú gbá wọn, kán máa kókó ń bẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
Fún solution nù.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, bàbá.
Adúpẹ́ dúpẹ́. Ẹlú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes sir, tá là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Láti àbá Sálíù láti Jẹ̀bà.
Láti Jẹ̀bà, ẹ tẹ̀wájú sà.
Ẹ láti Jẹ̀bà. Ẹ̀yin ọ̀rọ̀ ọ̀pọ̀ tí mi ò sọ. Ṣùgbọ́n mo fẹ́ kí àwa Yorùbá, mo fẹ́ ká ronú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá wa ká kọrin tó ní Yorùbá ronú. Torí pé lórílẹ̀‐èdè wa yìí, a rí olórí kan tó ti ṣèjọba orílẹ̀-èdè yìí rí tó kó wàhálà yìí kalẹ̀. Ṣùgbọ́n gbà tí aláṣẹ arákùnrin tó di tó tún gbé gbà àpótí pò ń wó tún dìbò ń wó tún sàárẹ̀ lórílẹ̀-èdè yìí, àwọn èèyàn rẹ̀ sì tún lẹ pósà rẹ̀ káàkiri. Kí ló wá dé tó jẹ́ pé tá a bá wo ìjọba tó ń lọ báyìí nísìnyí, ó ti di olórí bíi 16. Àwa Yorùbá mélòó la ṣe ń bẹ́ẹ̀? Mélòó la ṣe ń bẹ́ẹ̀?
Tọ́, ẹ ṣeun.
Tí n bá fojú wo ẹni yìí ni bàbá yìí nìkan náà ní Yorùbá tá a finú fẹ́ tó dìbò fún lórílẹ̀‐èdè yìí tó wọlé ní ìṣèjọba lọ́wọ́.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣé bàbá.
Ẹ tá a bá wò ó dáadáa, Ọbásanjọ́ ọmọ Yorùbá ni. Kí ni orúkọ bàbá yìí?
Ṣé bàbá Ṣónẹ́kàn?
Ṣónẹ́kàn ọmọ Yorùbá ni.
Kì í ṣe párá ló dìbò.
Aráàlú kọ́ ló dìbò fún wọn ṣá. Ẹ jágbé ẹyọ kan yìí sí. Ẹlú, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà. Ẹ ṣeun bàbá wa.
Ọ̀gbẹ́ni Amúsọ.
Ẹ ṣeun.
Ààrẹ Ọ̀gbẹ́ni Kábírù, Ọlọ́run jẹ́ sórí rẹ̀ o.
Àmín, àmín.
Ẹ ní sísọ Abdulrasaq sísọ láti Kẹ́ńjì.
Láti Kánjì, ẹ ṣeun bàbá ní pápápá.
Mo gbádùn ọ̀rọ̀ tí ẹgbẹ́ asẹ́rẹ́ ètò ìbọ̀ lọ́wọ́ lọ́wọ́ ìjọba ló wà o. Ìjọba lẹ́ wọ́n láṣẹ àti gbé control price jáde lérí ẹni ọjà. Sáré ó fi tẹ̀lé fún mi.
Ẹ ṣeun.
Jẹ́ bí àwọn tó sọ́ọ́ ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bọ́dà, ọ̀rọ̀ ìjọba àpapọ̀ fún sí bọ́dà tó jẹ́ security ò táì.
Ẹ ṣeun.
Torí ebi ń para lù.
Ẹ ṣeun, àdúpẹ́.
Wọ́n jẹ́ tá a fi ń produce Nàìjíríà, ó wẹ́ fún kẹta ń lò. Nàìjíríà ní bàjẹ́ lágbára Ọlọ́run lọ́dún tó ti pa wá.
Àmín o. Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́. À ní lè gbé pè mọ́. Ẹ bá wa dágbére fáwọn ará ilé kẹsì bá wọn gbà nínú ní ṣókí nítorí àkókò wa. A sì tún gbé yín wá lọ́sẹ̀ yìí náà ni o.
Ìgbìyànjú mi sì ni pé mo rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí pé kánjọ torí Ọlọ́run kan iṣẹ́ lórí ọ̀rọ̀ control price alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n sí bọ́dà fún gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú oúnjẹ. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo àwọn ọmọ Nàìjíríà eléyìí tá a fi ń bú federal government ní everyday everyday, ẹ jẹ́ ká dojúkọ àwọn governors. Owó ribiribi tó ń gbà látìgbà tí bàbá ti dórí oyè, ibo ni wọ́n ń ná sí instead of àwọn flyover, àwọn ọ̀nà nǹkan kan tó sọ pé àwọn sáà tẹ ọ̀nà míì gan tó dá, wọ́n tún ń condemn wọn láwọn fẹ́ ṣe flyover ń bẹ̀ káàkiri. Kò mọ nípínlẹ̀ kan o, gbogbo ìpínlẹ̀ káàkiri ni. So ẹ jẹ́ ká dojúkọ àwọn governor yìí, àwọn owó yìí àtàwọn palliative tíjọba yìí ń fún wọn, kí wọ́n ná sí stomach infrastructure. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ẹ ṣeun.
Tó oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣọgbẹ́ ẹ̀ tẹ́ ẹ bá fìfẹ́ jẹ ẹ̀kọ́ àìbínú bí tí a ti máa fi àdàgbẹ́ ètò rọ̀ fún tòní nù títí ọ̀la tá máa pàdé lákọ̀tún pé èmi Amúsànlá ní ọ̀kìn mò ń dágbére pé ire o.
Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́ àlejò wa. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá yín, á sì máa rí yín bá lágbára Ọlọ́run. Ọ̀gbẹ́ni Kamiludeen Ọmọtóyọ̀sí tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti alága fún àjọ tó ń pè fún àlàáfíà WIP, Samuel Olúbáyọ̀ Ọlámídé náà ló kọ mi. Ẹ jẹ́ á máa tẹ̀síwájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ká sì máa faradà fúnra wa. Jọ̀ọ́ dákun, bọ́ọ̀rẹ́ rẹ ọ̀bá ní rí i dájú pé ó ṣe bẹ́ẹ̀, ó fún ṣé wọn bá tó lè ṣe títí ìgbà míì. Ó ṣe kíni o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.